Allah, the most merciful, fún mi lọ́wọ́ o, má jẹ́ nìkan ṣayé mi Rukaya. Ẹ̀yin tèmi, orúkọ tèmi ni Alájà Rukayat Aláwìyé Bàṣírí mi. Ṣé ti gbọ́ ń pa ẹ̀ nípa Bísí Ológe Show fún ayẹyẹ lóríṣiríṣi lọ́tùn-lósì? Tí bá fẹ́ kán gbọ́ nípa yín, nípa ayẹyẹ yín káàkiri àgbáńláyé, ẹ kàn sí Bísí Ológe Show lórí YouTube, lórí Facebook, lórí Twitter, lórí Instagram. In fact, Bísí Ológe, they are the best. Love you.
Tí màmá wa bá.
Màmá wa Ẹ̀kọ́ rẹ̀ lé ọgbọ́n.
Ìyá tó lè dé ọgbọ́n. Ọlọ́run bá wa kẹ́ wọn.
Ọlọ́run bá kẹ́ wọn.
Ó sì tún kẹ́ wọn.
Ó sì tún gẹ̀ wọ́n.
Akí màmá wa bá.
Kí màmá wa.
Alájà Bọ́lá.
Alájà Bọ́lá o.
Ti ṣàkàyà ìyá wa.
Ṣàgàyà èèyàn wa.
Ẹ ṣeun.
Ọmọ ṣàgàyà èèyàn wa.
Ẹbí kọmíṣánná wa.
Kí kọmíṣánná.
Bàbá kí tọ́wọ́ ní. Ọyá kọmíṣánná náà dà.
Kọmíṣánná náà rèé o.
Tọ́wọ́ ojú náà dà.
Tó ojú Ó tó là.
Ẹwọ́ wò. Ẹwọ́ wò.
Ó tó là.
Àwọn ọlọ́dẹ yìí bá.
Àwa wà lọ́dọ̀ yìí bá.
Ẹbí màmá wa bá.
Ẹ kí màmá wa bá.
Ẹ ṣeun.
Ẹ kí màmá wa
Ẹ bá káládùn ká.
Akálàdùnkẹ́.
Ẹ bá mi kí dẹ̀ra.
Àwa kí dẹ̀ra.
Alájà ní mọ́.
Alájà ní mọ́ o.
Ọmọ dòdò.
Alájà ní mọ́ o.
Àdúrà ẹ̀dá. Àwọn ọlọ́dẹ wọn bá.
Àwa lọ́dọ̀ rẹ̀ bá.
Àìfojú ní.
Àfojú di.
Ìyá rere nájẹ́.
Ìyá rere nájẹ́.
Ẹkú ẹgbẹ́ yẹn sí.
Ẹkú àyẹ́ sí.
Àdúgbò ẹ̀dá òní.
Àdùkẹ́ ẹ̀dá o.
Ẹ ṣeun.
Àdùkẹ́ ẹ̀dá o.
Àwọn Ibrahim gangan. Ọyọ àdùkẹ́ dàda.
Àdùkẹ́ náà rẹ̀ o.
Ọmọ Sùlùmọ̀ ní máa Sùlùmọ̀ ní. Sùlùkẹ̀dẹ́ ní.
Sùlù kànáà ní ọba wa.
Ọba wa nílọrin ni.
Ọba wa ní Ìlọrin.
Ẹ̀kọ́ máa yẹ lọ́kọ́.
Ayé làbọ̀wọ́.
Ẹ̀kọ́ máa ṣẹlẹ̀ òkọ́.
Kàkọ́ òkó.
Ẹ ṣé màmá òdòdó.
Ẹ ṣé màmá òjò.
Ẹ ṣé ẹ̀kọ́ yẹn sí.
Ẹ ṣé ẹkú àyẹ́ sí.
Ọkọ̀ máa ṣàkàyà ọwọ́ yín dà o. Ẹbí ṣàkàyà ọwọ́ yín dà o. Ẹbí ṣàkàyà ọwọ́ yín dà o.
Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.